Èmi àti ọ̀rẹ́ mi kan la jọ ń sọ̀rọ̀ lánàá. À ń sọ̀rọ̀ nípa Àjàkájù. So ọ̀rẹ́ mi yẹn wá sọ̀rọ̀ kan nípa Fúnkẹ́ Akíndélé. Ó ní ohun tóun ò fi bẹ́ẹ̀ fẹ́ràn Fúnkẹ́ Akíndélé ni wípé kò máa ń support àwọn colleagues ẹ̀ tí wọ́n bá ń ṣe movie premiere. Ó ní most times tí gbogbo àwọn artist tó kù tán bá lọ síbi movie premiere colleague wọn, Fúnkẹ́ Akíndélé ò kì í lọ síbẹ̀. Ó ní ṣùgbọ́n tí Fúnkẹ́ Akíndélé bá fẹ́ ṣe premiere movie ẹ̀, most of àwọn artist yẹn ni wọ́n máa ń wà ńbẹ̀. Well, everybody is entitled to his own opinion. Èmi àti ọ̀rẹ́ mi yẹn drag ọ̀rọ̀ yẹn gan-an lánàá. My own submission was that you don't judge people based on your own personal opinion or what you feel about them, because there may be more to what you are seeing. Nǹkan tó bá jọ 6 lójú ẹnìkan, 9 ló máa jọ lójú ẹlòmíì. If you ask me, truly, Fúnkẹ́ Akíndélé lè má máa attend all these premieres táwọn colleagues ẹ̀ máa ń ṣe. But we never can say whether or not she was invited. Ẹ mọ̀, two things ni: ọ̀tọ̀ ni kán pèèyàn síbì kan kéèyàn má lọ, ọ̀tọ̀ ni kán má tiẹ̀ invite yàn. But at least I think I have seen her once or twice to attend the premiere kan tàbí méjì. Ní 2022 tí Fẹ́mi Adébáyọ̀ ṣe premiere fíìmù ẹ̀ Jagunjagun, Fúnkẹ́ Akíndélé was there. Tí mi ò bá ṣí o, ó dàbí ẹni pé Fúnkẹ́ Akíndélé wà ńbẹ̀. Then a lot of things ló lè múyàn má attend the event tàbí party ẹnìkan. Èmi believe wípé lílọ sí party is by choice. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni Fúnkẹ́ Akíndélé bad sí gbogbo wọn ni, àwọn náà ò ní máa lọ síbi premiere ẹ̀. At least níbi premiere Battle on Buka Street tí Fúnkẹ́ Akíndélé ṣe, we saw a whole lot of artists tí wọ́n lọ síbẹ̀. Even Tóyìn Abraham was there, tí àwọn èèyàn believe pé òun àti Fúnkẹ́ Akíndélé wọ́n ní issue kan àbí méjì. Tóyìn Abraham was there, Ọdúnládé Adékọ́lá was there, Fẹ́mi Adébáyọ̀ was there. A lot of artists ni wọ́n wà ńbẹ̀, and that was not the first or only premiere tí Fúnkẹ́ Akíndélé ti ṣe. She has always been doing it, and a whole lot of artists wọ́n máa always wà ńbẹ̀. Àìmọye reasons ní Fúnkẹ́ Akíndélé lè má fi lọ sí ibi premiere film àwọn colleagues ẹ̀. Number one, we all know her to be very hardworking and busy. Ó lè jẹ́ tight schedule ẹ̀, ó lè busy ní time yẹn, bóyá òun náà ń shoot lọ́wọ́, ó lè má sí around, ó lè wà out of the country. Then ó lè ti support ẹni tó ń ṣe premiere yẹn in one way or the other, tó jẹ́ wípé ó likely kó má hàn sí àwa. Although, just like my friend said, níbi premiere Ọdúnládé Adékọ́lá Òrìṣà, Fúnkẹ́ Akíndélé was not there. Ọdúnládé dẹ̀ lọ síbi premiere Fúnkẹ́ Akíndélé, which means pé kò sí issue kankan láàrin wọn nìyẹn. Ọdún ò rí bẹ́ẹ̀, ó lè ti pe Ọdún personally before premiere yẹn pé, "Ah, mi ò ní lè wá for this reason, for that reason." Níbi premiere fíìmù Tóyìn Abraham Malaika, Fúnkẹ́ Akíndélé wasn't there lóòótọ́. Ó lè ti fún Tóyìn ní excuse tóun ò fi ní lè wá síbẹ̀. Ibi premiere Ẹniọlá Àjàó yìí náà, Fúnkẹ́ Akíndélé was not there, but èmi ò fẹ́ believe wípé her absence from all these premieres ó mean wípé bóyá kò wà supportive of her colleagues. No, ó lè busy. Anyways, ìyẹn ò tiẹ̀ rí lè kàn mí. Nǹkan tó ń fún mi ní joy these days ni wípé we are seeing more and more and more of our Yoruba Nollywood artists going back to the cinema. Ìyẹn ló ń fún mi ní joy these days. Ẹ má gbàgbé o, Àjàkájù ó ṣì wà ní sinimá káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. I'm yet to see it too, but one of these days tí n bá ti ráyè, èmi náà á lọ wò. Ẹ ṣé gan.